Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìdàrúdàpọ̀ ni ó wáyé ní ìlú Kuriga ní ìpínlẹ̀ Kaduna léyìí tí àwọn ọ̀daràn apanilẹ́kúnjayé wọ ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ LEA tí wọ́n sì kó àwọn ọmọ iléèwé náà ní àná òde òní. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé iléèwé náà kúrò ní ibi tí wọ́n wà tẹ́lẹ̀ nítorí ọ̀rọ̀ ààbò tí kò péye tí wọ́n sì lọ sí ìlú Kuriga láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ wọn. Wọ́n ti kó àwọn ọmọ tí a kò mọ iye rẹ̀ lásìkò tí a kó ìròyìn yìí jọ lọ sí inú igbó, ṣùgbọ́n àwọn ará ìlú náà wí pé àwọn ọmọ náà tó 100. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, igbákejì olùṣọ́ àgùntàn ìjọ Grace of Comfort Parish Lékan Ògúndípẹ̀ ni a gbọ́ wípé ó ṣe ikú pa olùṣọ́ àgùntàn ìjọ náà ẹni Maurice Fadéhàn látàrí èdè àìyedè tí ó wáyé láàrin àwọn méjèèjì. Olùdásílẹ̀ ilé ìjọsìn náà Pa Ọláfárè wípé aáwọ̀ kan wà láàrin olóògbé àti ẹni afurasí náà, tí olùṣọ́ àgùntàn náà gba kọ́kọ́rọ́ ìjọ lọ́wọ́ ẹni afurasí látàrí wípé ó ń ta sí wòlíì obìnrin kan nínú ìjọ. Pa Ọláfárè wípé ẹni afurasí ni ó wá sọ fún òun wípé olóògbé náà ń jóná nínú ìjọsìn, léyìí tí wọ́n sì bá a níbẹ̀, tí ìwádìí sì fi hàn wípé wọ́n ti ṣe olóògbé ní ìjàmbá kí wọ́n tó dáná sun sínú ìjọsìn. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, pápákọ̀ òfurufú kárí ayé ti ìpínlẹ̀ Èkó níná ti sọ lára iná mọ̀nàmọ́ná wọn ní àná òde òní. Èyí dá ọ̀pọ̀lọpọ̀ sí hílàhílo nígbà tí oníkálukú sá kúrò níbi tí èéfín ti ń rú nínú pápá ọkọ̀ òfurufú náà. Èyí fa kí iná mọ̀nàmọ́ná lọ fún ìgbà ráńpẹ́ léyìí tí àwọn panápaná sì dá sí ọ̀rọ̀ náà lásìkò kí ó tó kọjá àfaradà, tí olúkúlùkù sì padà sí ẹnu iṣẹ́ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, fọ́nrán fídíò bí ìlúmọ̀ọ́ká Musiliu Akínsànyà tí a mọ̀ sí MC Olúọmọ, tí í ṣe olórí àwọn òṣìṣẹ́ onímọ́tò ìrìnnà ti ìpínlẹ̀ Èkó àti ara àwọn ìgbìmọ̀ tí ó mójútó ètò ìlú ṣe ṣe àfihàn àwọn mọ́tò tí wọ́n gbé sílẹ̀ fún àwọn ọlọ́pàá láti ran iṣẹ́ wọn lọ́wọ́ ni ó wà ní orí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì ń kan sáárá sí i fún iṣẹ́ takuntakun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afọláyan ni ó ti sọ ìfojúsùn rẹ̀ lórí ọjọ́ iwájú fíìmù rẹ̀ Aníkúlápó. Ó wí pé òun ní lọ́kàn láti ṣe é síwájú sí i nítorí ìtàn wa ni, ó sì ṣetán láti ṣe gbogbo ìtàn náà kí ẹlòmíràn má bàa gba ìtàn náà kọ ní ìlànà tí kò bá ètò ìlànà ìtàn àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀-oòjíire mu. Ó sì fi fíìmù Game of Thrones ṣe àpèjúwe ìfojúsùn rẹ̀ fún fíìmù náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, fọ́nrán fídíò bí wòlíì Jeremiah Ọmọ́tọ́ Fùfẹ́yìn ṣe pín owó fún àwọn tí ó wà ní ibi ìpàgọ́ ètò àdúrà tí ó ṣe ni ó ń jà ràìnràìn lórí ìtàkùn ayélujára. Nínú fọ́nrán náà ni a ti rí bí ó ti pín 5,000 fún ẹnì kọ̀ọ̀kan níbi ìpàgọ́ náà. Àwọn ológun tí ó wà níbẹ̀ kò gbẹ́yìn. Ohun tí ó bá fọ́nrán fídíò náà wá wípé wòlíì Fùfẹ́yìn ṣe èyí láti mú ìdẹ̀rùn bá àwọn ènìyàn nítorí ọ̀wọ́ngógó orílẹ̀-èdè ní àsìkò yìí.
Ìgbà tí ń bá kún fún agbára wa máa jẹ́ Ọlọ́run.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Àríyọ̀ Olúwakẹ́misọ́lá Àpèsìn ni ó fi àwọn àwòrán òun àti àwọn ọmọ rẹ̀ sí orí ìtàkùn ayélujára rẹ̀ láti gba àdúrà fún wọn. Àwọn àwòrán yìí jẹ́ èyí tí ó ti yà láti ìgbà tí àwọn ọmọ náà ti wà ní ọmọdé àti ti ìsinyìí, tí ó sì ṣe àdúrà ààbò, ọgbọ́n, ìmọ̀ àti òye fún àwọn ọmọ náà, tí ó sì wí pé ìrìn àjò náà kìí ṣe èyí tí ó rọrùn ṣùgbọ́n ó fi gbogbo ògo fún orúkọ Olúwa, tí ó sì wí pé kí àwọn ènìyàn bá fi àdúrà ran àwọn ọmọ rẹ̀ méjèèjì lọ́wọ́, léyìí tí àwọn ará, ọ̀rẹ́ àti olólùfẹ́ sì ti ń fi àdúrà ránṣẹ́ ní abẹ́ àwọn àwòrán náà. Kò ní jù báyìí lọ ní abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí títí a ó fi pàdé ní ọjọ́ mi ọjọ́ rí. Ó dàbọ̀.